Aláàfin Ọ̀yọ́. Tí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, káàfin ní sọ̀rọ̀ Ṣàngó, torí pé Aláàfin Ọ̀yọ́ Ṣàngó ni, Ṣàngó sì l'Aláàfin Ọ̀yọ́. Ọba yòówù tí ọba jẹ, tí ọba tí wá sí Kòso lọ́dọ̀ Ṣàngó, ọba yẹn kò tí ì dọba. Gbogbo ìgbà tí bá ń ṣe, tí a bá ń ṣètùtù fún káàkiri ibi tí bá ti ń bọ̀ lọ́hùn, ó sì ṣẹ̀ṣẹ̀ olóyè ni wọ́n máa pè é. Ìgbà tó bá tó di pé ọba tó wá sí Kòso, yóò lọ sí Jésù. Tó bá ti kú òun bẹ́ẹ̀, yóò wá sí gbọ̀ngàn wa yìí, gbọ̀ngàn Ṣàngó Kòso yìí. Tó bá wá síbẹ̀, tí Mọ̀gbàkòso bá mú wọlé tán, tí Mọ̀gbàkòso sọ̀rọ̀ fún, tí mo ṣe ní adé tán, ìgbà náà ni tó bá búre níbi ilẹ̀kùn kan bẹ lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, ilẹ̀kùn bóyá àmọ́ yín débẹ̀. Tó bá gbàbẹ̀ bóde, káwọn ló tó di pé wọ́n mọ̀ sí kábíyèsí.
Ẹ káàbọ̀ sí ìkànnì Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà Yorùbá lárugẹ. Ẹ farabalẹ̀ láti jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ like, ẹ comment, kẹ́ ẹ sì share àwọn ètò wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Orúkọ tèmi ni Chief Oyèdèmí Olútúndé Oyèlọ́wọ̀, gbogbo ayé mọ̀ sí Mọ̀gbàkòso. Èmi ni ẹni tí èmi la mojú Ṣàngó tí ń bẹ ń Kòso àti káàkiri ayé. Torí pé Ṣàngó Kòso òun ni ọ̀gá gbogbo oníṣàngó, Mọ̀gbàkòso sì jẹ́ lórí wọn.
Ẹ ṣé gan, bàbá wa. Ẹ kí ni ohun tó so Kòso papọ̀ mọ́ Aláàfin?
N tó so Kòso papọ̀ mọ́ Aláàfin, Ṣàngó ni. Ṣàngó yìí náà ló sì tún so Mọ̀gbà pọ̀ mọ́ Aláàfin. Nítorí pé Ṣàngó ní yìí ó jẹ́ alágbára èèyàn nígbà ayé rẹ̀, ó jẹ́ oníbínú. Bí tágbára tá à ń wí pọ̀ dé, ó bá ń sọ̀rọ̀ a máa yọná ní ẹnu àbí èéfín nígbà ayé rẹ̀. Débi pé ó ní bẹ̀rù gan. Tá a bá wò ó, Ṣàngó yìí, òun àti Dàda ni bàbá wọn bí tí í ṣe Ọ̀rànmíyàn. Ṣùgbọ́n Ṣàngó òun strong ju Dàda lọ. Tá a bá wò ó, Dàda ní ẹ̀ẹ̀mejì ló jẹ́ ọba lọ́yọ̀ọ́. Àlàfo ìgbà tí wọ́n fi lé e kúrò ní Ṣàngó fi gbà á, ó fi gba oyè náà mọ́ lọ́wọ́. Torí pé àwọn nǹkan tó lé òun kúrò lọ́yọ̀ọ́ ńgbà náà, wọ́n taari rẹ̀ sí Ṣàngó náà, ṣùgbọ́n kò ṣeé ṣe. Nígbà tó jẹ́ pé akínkanjú lòun, ó lé àwọn onítìǹ dànù tèfètèfè ni nígbà náà lọ́hùn. So gbogbo ìwà tó lágbára tó lágbára yìí ní ń lò, ní ń hù ńgbà náà. Torí pé Òkò ló gbéjọba o, kó tó tún padà sí Ọ̀yọ́ ọ̀rọ̀. Gbogbo nǹkan tó lágbára tó lágbára yìí náà ní ń lò máa rí pé nígbà tágbára yìí wá pọ̀ tán, ó di wípé tí àwọn tó jẹ́ kíní rẹ̀ bá ń sọ̀rọ̀ gan, àfi tó bá fẹ́ ṣe náà ni. Tọ̀, ó wá dijọ́ kan ló bá tiẹ̀ wò ó tọ̀, òun ó fi ibẹ̀ ńlẹ̀. Ẹ pé kò sí ní tálágbára ò lè dánwò. Ó gbìyànjú, ó sì fi ibi tó wà lẹ̀. Má ṣe báyìí, má ṣe báyìí, kò gbà bí wọ́n ti bẹ̀ tó kò gbà títí. Ṣùgbọ́n Ṣàngó yìí, Mọ̀gbàkòso ọ̀rẹ́ rẹ̀ ni. Mọ̀gbàkòso ò padà lẹ́yìn rẹ̀, kò fi í lẹ̀ títí ó ń bá ń sá ń lọ, ó takú, Mọ̀gbà náà bẹ̀ ó, ó takú. Ó wá fi di pé ó débí yìí. Ìgbà tó débí, ó ní láti kó tó di pé ó wọlé wá ṣàlàyé fún ọ̀rẹ́ rẹ̀ pé, "Ah, ìwọ ọ̀rẹ́ òun, ó tún lè bá òun dé àhín látòní yìí lọ o. Ìwọ ló máa wá mójú òun bí yìí, ló sì máa wá mójútó òun, ló máa bọ òun." Bí kíní kan bá wá fẹ́ ṣẹlẹ̀, tó ń bá ṣèjàmbá kan, ẹ pé nísìnyí, a tún máa sára tí ó pààyàn. Ó ní ìwọ náà ni ó máa ṣe, ó máa dẹ́rọ̀ rẹ̀ fún bí ó bá gbé jà, àbí èèyàn kan ló bá ṣe ní nǹkan tí ò kú, ìwọ náà ló ṣètò ibẹ̀ tí yóò mú lára dá. Ó kó gbogbo ẹ̀rọ rẹ̀ àti gbogbo nǹkan, ó kó lé Mọ̀gbàkòso lọ́wọ́. Láti ìgbà yẹn títí tó sì fi dòní olónìí yìí, Mọ̀gbàkòso ní ń ṣàmójútó rẹ̀, náà ni olórí ìlú Kòso. Lábẹ́ ní gbogbo àwọn olóyè yòókù wà. Bí Aláàfin bá wá jẹ, yóò dé Kòso lọ́dọ̀ Ṣàngó. Mọ̀gbàkòso sì ní ẹni tó ní ẹ̀tọ́ láti fi jẹ, tí ó gbadé náà lé lórí kó tó di pé ó dọba Ọ̀yọ́. Tó bá ti gbadé lé lórí tán, tó bóde níbi ilẹ̀kùn tá a wí hun, àtìgbà náà ọba ti dàjànàkú. Ariwo ọ̀tà ní pé kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o. Ṣùgbọ́n ẹni tó jí wọn mọ̀ pé Ṣàngó ò pokùnso Mọ̀gbà ni. Nígbà tí wọ́n ń pé ọba ti so, ọba ti so, Mọ̀gbàkòso ló ní pé àà, ọba ò so o, ọba ò so o, ọba ò so ló di ọba Kòso lónìí yìí. Nígbà pé Ṣàngó ọba ni. Òun ló ní pé ọba ò so náà ló kọ tí ìlú wa ń jẹ lónìí pé Kòso, ọba Kòso ní wọ́n ṣe báwọn.
Àṣà Yorùbá TV, ìkànnì tó ń gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ.